Mo ti délé ayé, mi ò sí mi fọ́jọ́ kan rí.
What?
Mo jagun ogun Filistini, èmi náà ni mo jagun Ebola, èmi ni mo jagun COVID-19, ogun COVID-24 ni mi ò tí ì bá wọn jà. Ogun káfọwọ́rowó òun la tún jà lọ́wọ́ yìí. Àsìkò tó yẹ káwọn ọmọ mi ká máa jèrè mi kí n ti wà rẹ́sì pápá ìfìsì ara mi.
Bàbá Fọyánmu.
Àbọ̀ ni.
Ìwọ ló ń sọ pé kí ni mo gbọ́ lẹ́nu ẹ̀ ń sìn?
Mo ní ó yẹ kí n ti wà rẹ́sì pápá ìfìsì kí n máa ṣi mí lé.
What?
Orí ẹ̀ ò straight. Èèyàn tó ti kú ni wọ́n máa ń sọ pé rest in perfect peace, which is RIP. Ẹ̀wẹ̀ ìyẹn tiẹ̀ kéré ná. Kò sí wàhálà. So o fẹ́ gbọ́? Ní tó ń kán mi lójú òjú pé òní yìí on the March 20 ọdún 2020, má jẹ́ kọ́rùn mi bọ́lẹ̀.
Pẹ̀lẹ́.
Ó ní a lè ṣe Olúwadáre.
Àbíòye.
Ah, ó ti gbọ́ ni.
Tọ́sẹ̀ sọtọ́ lórí rédíò láìpẹ́ yìí.
Ló ń ṣe ọjọ́ ìbí. Ká mọ́ wá waste time.
Òkàrẹ́.
On behalf of Baba Jasper Comedy
I love you.
Yálà yàwó.
and Baba Fọyánmu
Comedy.
A ní ká wish a lè ṣe Olúwadáre Abíóyè ní.
Abíóyè.
Nani?
Happy birthday to you. Sọ̀rọ̀ sókè.
Kò ń sọ̀wọ́ àgbà ìjọ ọ̀bọ̀dọ̀ lọ.
Okay now. Long life and It is prosperity.
prosperity. Ibi ogun Ẹ̀bólà náà ti fún mi.
Wàá padà sọ president.
Ìgbà ọdún ọdún kan ní.
Ṣàdúrà sí.
Wò ó lágbára Elédùmarè ẹ Olúwadáre a lè ṣe wàá máa lọ rẹ wàá máa bọ̀ rẹ.
Àmín.
Lágbára Elédùmarè ò ní ṣubú lọ́jọ́ tí ò sérò lé.
Àmín second.
Ìwọ lọmọ aláwẹ̀ kó torí bí wẹ̀kọ́ màkùrọ̀ sọjà kó ká nájà nájà kan tún máa domi ọ̀ra. Ìwọ lọmọ olókè méjì takọ́tabo lọ́nà wẹ́.
Tó fẹ́ gbọ́, orí ẹ pé débi pé àfi bí àdá mọ́tò ra kẹ̀kẹ́.
Sọ nǹkan tó sọ kí n tó ta ẹ́ láṣẹ.
Ah, mo ti rọrùn gbòǹ.
Wo tó bá kọjá yìí rẹ, wo àbúrò Èmékèlè, àbúrò Èmékèlè ní ẹ́.
What?
Ìdílé Emefiele.
Èmékèlè, Èmékèlè mẹ́rin.
Bàbá Fọyánmu. Tó fẹ́ gbọ́? Àfọ̀ṣẹ́ tó ń sọ̀rọ̀ yìí, èmi ló fẹ́ ta láṣẹ.
Sẹ́mi àfìlàkà àfìlàkà àfìlàkà